TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Pẹ́pẹ́yẹ ló níjó, ìyànjú ládìyẹ ń gbà, irọ́ ní pẹpẹ ń pa, àjà ló lẹ́rù. Àtúnkòdé láàárọ̀ òní ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀. Ẹ kú ojúmọ́, ẹ sì kú kalẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ̀m̀bẹ̀yẹkẹ̀ lẹ́ ń pè mí lónìí lónìí, ẹ tún gbọ́ lónìí bẹ̀m̀bẹ̀yẹkẹ̀.
Àgbẹ̀ ló laró, àlùkò náà ló lọ sùn lékelèké báyìí ló lóko gidi ní fẹ́ ṣẹ̀ṣẹ̀ fún. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Lórí ètò Ojúmọ́ Aláyọ̀ náà lẹ́dẹ́ sí lórí ìkànnì BGI TV náà la wà. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Ẹ jájọ jókòó ká fìdílé nǹkan kájọ gbádùn ara wa fún tàárọ̀ tòní.
Tọ́ láàárọ̀ òní, àwọn kókó ìròyìn ti wà wájú tiwa, tá a sì tún kà á fún yín bá a ṣe máa ń kà á fún yín kẹ́ ẹ lè jẹ̀gbáládùn ẹ̀ bó ṣe yẹ kẹ́ ẹ jẹ̀gbáládùn ẹ̀. Àkọ́kọ́ ròyìn wájú tèmi ń bí ló ń wí pé ẹ wò ó, níbi ọ̀rọ̀ dé dúró báyìí o, wọn ò rówó kankan nílé mi. Èmi kọ́ ni wọ́n rí ẹgbẹ̀lẹ́mùkú owó tí wọ́n pè ní bílíọ̀nù 1.95, ìyẹn ti náírà. Ó ṣàlàyé ọ̀rọ̀ ta lẹni náà, Buratai ni o, ó ń ṣẹ́ ó ń ṣẹ́. Làbáyé ìròyìn yẹn ẹ gbọ́ lójúmọ́ òní.
Lórí ìròyìn èyí tó ń bẹ lọ́wọ́ tèmi fún tàárọ̀ tòní, òun ló wí pé lórí ọ̀rọ̀ èyí tó ní ṣe pẹ̀lú yíyọ ẹ̀yà ara èèyàn, ìyẹn kíndìnrín, àwọn tó ń ṣe àwọn agbẹjọ́rò tí náà, àwọn náà ti mẹ́nu sọ̀rọ̀ ọ̀hún. Wọ́n pé àfi kí àjọ àti orílẹ̀-èdè US, ìyẹn ìlú òyìnbó, kí wọ́n rí i pé wọ́n ṣiṣẹ́ takuntakun, kí wọ́n sì ṣọ́ra lórí ẹjọ́ ọ̀hún.
UK ní ọ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni.
Orílẹ̀ UK ní. Ó dà lápá bí òmíì tún yọjú bọ́rọ́ lọ́dọ̀ mi ń wípé èyí mọ̀ tún ga ju o, èyí lágbára pẹ̀lú bí àwọn àgbààgbà kan tó jẹ́ ti apá ti Kaduna nípínlẹ̀ Kaduna lọ́hùn, wọ́n wípé El-Rufai gómìnà àwọn mọ̀jẹ̀ pa àwọn tán, àwọn Fúlàní wọn náà ti fẹ́ pa àwọn tán lágbègbè náà o. Kí wàá lọ̀rọ̀ tí wọ́n sọ sí El-Rufai gangan? Ẹ gbọ́ lójúmọ́ òní.
Èyí tó tún wà lọ́wọ́ tòmí láàárọ̀ tòní, òun ni ó wà nínú ìwé ìròyìn The Punch tó ń wí pé òṣìṣẹ́ iléeṣẹ́ ìjọba kan ní ìlú òyìnbó, ìyẹn ní US, òun náà tún ti lanu kótó. Ó ní pé ó ṣe pàtàkì kí orílẹ̀-èdè Nàìjíríà kó lo àwọn irinṣẹ́ òfurufú kan, ìyẹn àwọn helicopters, láti máa fi gbé ìjà kan àwọn agbébọn lórílẹ̀-èdè yìí. Kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ẹ gbọ́ láàárọ̀ tòní.
Ìròyìn míì náà tún yọjú bọ́rọ́ síwájú mi tó ní nǹkan ṣe pẹ̀lú Ike Ekweremadu. Ìròyìn eléyìí òun náà ń fẹjú kẹ̀kẹ́ tí ń wí pé lórí ọ̀rọ̀ ọmọ tí wọ́n ní wọ́n gbé wọlé, ọ̀rọ̀ ọjọ́ orí ẹ̀, wọ́n láwọn ìyàtọ̀ kan wà ńbẹ̀. Kí wá láwọn ìyàtọ̀ náà? Ẹ gbọ́, ta ni ń parọ́? Ṣé Ekweremadu ní àbọ̀ ọmọkùnrin ọ̀hún? Ẹ gbọ́ làbárí ìròyìn.
Láàárọ̀ tòní bákan náà, lórí ìròyìn èyí tó ní ṣe pẹ̀lú àwọn agbébọn, àwọn agbébọn kan tún rèé o tó ti pa ọlọ́pàá méjì, wọ́n sì pa ẹni tí ó jẹ́ olùkọ́ni ní ilé ní yunifásitì àgbà kan, tí wọ́n sì tún pa èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ bákan náà ní ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ìròyìn yẹn ẹ gbọ́ láàárọ̀ tòní.
Ọ̀dà, kó tó di pé a wọnú ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ á ṣe bí eléyìí lójú òpó YouTube wa. Ẹ mú ìtì gbàgbé láti ṣe bẹ́ẹ̀ lọ sí ojú òpó YouTube wa, kẹ́ ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Tó bá sì jẹ́ bẹ́ẹ̀ lẹ tí ń wò wá lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe. Tẹ bá subscribe tán, ẹ rí aago kan lẹ́gbẹ̀ẹ́ subscribe, notification bell ní. Tẹ bá ti tẹ̀ ẹ́, ó máa gbé option all wá. Option all yẹn ni kẹ́ tẹ̀. Ìyẹn ni pé ètò wa ká máa fi tó yín létí lóòrèkóòrè. Ẹ wá like ẹ, kẹ́ comment náà, ẹ wá tún share ẹ fẹ́lòmíì kí wọ́n mọ̀ pé ẹ̀ ń gbádùn kan ní BGI.
Lórí ti Facebook bákan náà, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Ẹ gbìyànjú láti like rẹ̀, ẹ fi èròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀, kẹsì pín fáwọn ẹlòmíín láti máa gbádùn ohun tẹ́yìn náà ti ń gbádùn.
Lọ́wọ́ kan lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22, òun lẹ́ máa tẹ o. Ìrọ̀rùn ló bá dé, ẹ tún máa bá wa lọ látàpá abẹ náà.
Ẹ má gbàgbé wípé lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, ẹ nọ́mbà kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ gbìyànjú àti kọ nọ́mbà wọn sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, yàrá ìpolówó ọjà wa gan lè máa já sí.
Ọ̀dà náà, ká lọ sókè lọ́hùn o. Bá a bá ti wá padà dé, àwọn oníròyìn náà ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ọ̀tọ̀ ní tọ́lọ́, ọ̀tọ̀ ní tọ̀lọ̀. Láàárọ̀ tòní àti ti dé bẹ́ẹ̀ náà ni a ti padà sórí bí a ṣe máa mú ìròyìn ọ̀hún wá fún yín fún tàárọ̀ tòní. Ẹ jẹ́ kí a kọ́kọ́ mú wọ inú ìròyìn èyí tí ó ní ṣe pẹ̀lú bíi ti Ekweremadu, ìyẹn Ekweremadu, èyí tí àwọn amòfin tó ti ń sọ̀rọ̀ wípé níṣe ni kí ìlú, níṣe ni kí àjọ ìyẹn US kí wọ́n rí wípé wọ́n ṣe ohun tó yẹ kó ṣe lórí ẹjọ́ náà. Wọ́n ní wípé ẹni tí ń ṣe amòfin àgbà kan, ìyẹn Raji Ahmed, ó ti sọ̀rọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn, ó pé ẹjọ́ ọ̀hún òun ni ó ṣe pàtàkì kí iléeṣẹ́ ọ̀hún kí wọ́n mójútó dáadáa. Ó ní wípé ẹjọ́ ọ̀hún, tí ẹ bá wò dáadáa, kò fi bẹ́ẹ̀ sí ohun kan tó dàbẹ́ ni pé Ike Ekweremadu ń parọ́ rárá àti rárá ń bẹ̀. Ó ní pé tí ẹ bá wò síwájú, tẹ wò sẹ́yìn, ẹ máa rí wípé gbogbo ohun tí Ike Ekweremadu sọ pé òun yóò ṣe náà ló ní ló ṣe níbẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, àwọn agbẹjọ́rò míì náà tún sọ̀rọ̀ dáadáa. Wọ́n ní wípé bí ẹ bá gbàgbé wípé ìlú US yìí tá à ń sọ yìí, wọ́n ti lọ sókè sókè tó bá di nínú ti ọ̀rọ̀ ẹjọ́, wọ́n mọ̀ nípa rẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ sì rèé, nípa ti àwọn tó ń pè ní ìpadà nínú òfin tàbí bóyá èèyàn ṣẹ̀ sófin ni, wọ́n mọ̀ nípa rẹ̀ dáadáa, wọ́n sì wà ní ọwọ́ iwájú bákan náà. Ó ní pé kán má gbàgbé o wípé Ike Ekweremadu lẹni tí ó jẹ́ ààrẹ, igbákejì ààrẹ nílé ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ rí. Ó ní pé kí wọ́n rí i pé ẹjọ́ ọ̀hún wọ́n ṣe dáadáa. Ẹni tó wá jẹ́ Peter Obi, tí ó jẹ́ òǹdùpọ̀ ààrẹ lábẹ́ òṣèlú Labour, ẹgbẹ́ òṣèlú Labour Party lórílẹ̀‐èdè Nàìjíríà náà ti ní pé òun àtàwọn ẹbí òun báyìí, àwọn tí ń rawọ́ ẹ̀bẹ̀ sólódùmarè lórí ẹjọ́ Ike Ekweremadu. Kúlẹ̀kúlẹ̀ ìròyìn ọ̀hún ó ń bẹ nínú ìwé ìròyìn The Punch fún tàárọ̀ tòní.
Lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú Ike Ekweremadu náà lọ́wọ́ àwọn wájú tèmi, ó tiẹ̀ ń pariwo bẹ́ńbẹ́yẹ́kẹ́ bẹ́ńbẹ́yẹ́kẹ́, èmi lọ́kàn. Mo ní mo mọ̀, fara rẹ balẹ̀. Ó ní ẹgbẹ́ kìíní ẹ̀ wá o, èmi lọ́kàn. Ìròyìn eléyìí òun náà ń sọ̀rọ̀ kan jáde lórí ìpàrọwà kan táwọn kan ń ṣe sí ìjọba ilẹ̀ UK. Wọ́n wí pé Ekweremadu tẹ́ ń wò yìí, ẹ ṣe jẹ́jẹ́ o. Ọ̀jọ̀gbọ́n kan tó jẹ́ ti òfin ní fásitì ilẹ̀ Nàìjíríà kan tí ń bẹ ní Nsukka nípínlẹ̀ Enugu, ọ̀jọ̀gbọ́n Joy Ezeilo, òun ló sọ̀rọ̀ Ó ní Ekweremadu òun ló yẹ kán fi ààyè gbà díẹ̀, tí kò sì yẹ kó jẹ́ pé bá ṣe lọ sọ pé kán sọ sí ọgbà ẹ̀wọ̀n, kó jẹ́ pé ọgbà ẹ̀wọ̀n ni wọ́n sì fi síná tí ìgbẹ́jọ́ tó fi máa tẹ̀wájú ní oṣù tí ń bọ̀. Ó ní bẹ́ẹ̀ kọ́ ló yẹ kọ́rọ̀ ṣe rí. Ó ní ṣe ló yẹ kó ní ọ̀nà tí wọ́n gbà mú ọ̀rọ̀ náà, àti pé gan irú Ekweremadu kò yẹ ká máa wò ó gẹ́gẹ́ bí ẹni tí ń parọ́. Ó ní kódà kò yẹ ká máa wò ó gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó lè wúrú wà bẹ́ẹ̀ láwùjọ, nítorí wọ́n wí pé kan kúgbù ní irú èkán kùgbù báyìí sì rèé, kò yẹ kírú ẹ̀ kí wọ́n máa fi tí ọ̀dà kí wọ́n máa fi kàn káwọn èèyàn sì máa wá gbàgbọ́ bẹ́ẹ̀. Ìròyìn yẹn ló fẹjú kẹ̀kẹ́ tó ń wí pé ń ṣe ni ọ̀rọ̀ ń hó hẹ. Lápá kejì nínú ìròyìn yẹn ní oríṣiríṣi àwọn ìwádìí táwọn kan ń ṣe, òun tún ṣàfihàn wípé ọmọkùnrin ọ̀hún nínú ìwé ìrìnnà eléyìí tó fi wọlé sí ilẹ̀ UK, wọ́n ní ṣàfihàn wípé ọmọ ọdún 21 ni, léyìí tó túmọ̀ sí pé wọ́n ní gbà nínú ìwádìí wọ́n bí ní ọdún 2000. Wọ́n ní bá máa gbé lọ tán gbé bọ̀, ìyẹn túmọ̀ sí pé lọ́dún tá a wà nínú ẹ̀ yìí ló máa pọ́dún ọmọ ọdún 22. Ìròyìn ẹ̀ ló fẹjú kẹ̀kẹ́ síbẹ̀ tó wípé ń ṣe làwọn èèyàn kan tí wọ́n lo ọmọ yìí o láti lè fi kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí Ekweremadu lẹ́sẹ̀. Ìròyìn ẹ̀ pọ̀ tó fẹjú kẹ̀kẹ́ lábala kejì, àwọn gbáǹkọ́gbé ọ̀rọ̀ kan jábọ́, ẹ máa bá wa bọ̀. Punch gbéròyìn yẹn láàárọ̀ òní, wọ́n kọ́ ni mo sì kà á.
Ìròyìn èyí tó tún wà lọ́wọ́ tèmi fún tàárọ̀ tòní òun ló ń pé ilẹ̀ Nàìjíríà nílò ọkọ̀ òfurufú èyí tí wọ́n lè fi jagun ṣẹ́gun lọ́wọ́ àwọn agbébọn àti agbésùmọ̀mí ní ìlú náà. Ẹnìkan tí ń ṣe òṣìṣẹ́ ìjọba ní ìlú òkèèrè, níyẹn ní ilẹ̀ òyìnbó lọ́hùn-ún, yẹn ní US, ló ti sọ̀rọ̀ jáde wípé ńṣe ni ilẹ̀ Nàìjíríà wọ́n nílò láti lo àwọn ọkọ̀ òfurufú kan èyí tí wọ́n yóò fi kógojá lọ́wọ́ àwọn agbébọn àtàgbésùmọ̀mí. Ẹni tí ń ṣe Andrew Strike, ẹni tí ó ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba ní ẹ̀ka kan èyí tí ó ń rí sí gbígbógun ti ọ̀nà tí gbógun ti àwọn ìwà ìbàjẹ́, tó sì jẹ́ olórí fún àjọ kan èyí tí ó jẹ́ ti military, ìyẹn ni ti àwọn tí ó ń rí sí jíjà ogun ní ìlú ọ̀hún, ló ti sọ̀rọ̀ jáde. Ó ní wípé ilẹ̀ Nàìjíríà wọ́n ti ra àwọn ọkọ̀ kan tí ojú òfurufú èyí tó ń pè ní AH-1Z Cobra attack helicopters, ìyẹn ọkọ̀ òfurufú kan èyí tí ó ń bọ́n fi ń bá àwọn agbésùmọ̀mí jà. Ó ní pé yàtọ̀ sí èyí, tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà kan rí ní ìlú Nàìjíríà bákan náà ni wọ́n ti ra ọkọ̀ kan èyí tó ń pè ní Tucano aircraft. Bẹ́ẹ̀ náà, ó ní pé àwọn ọkọ̀ tí Nàìjíríà rà yìí, ó ní pé àwọn ti parí gbogbo ètò láti rí pé ọkọ̀ ọ̀hún ó wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní wípé kódà àwọn yóò tó kó wọ Nàìjíríà. Ó ní pé àmọ́ bí wọn yóò ṣe máa lò ó, gbogbo rẹ̀ wà lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ àwọn ajagun tìlú àwọn. Ó ní wípé àwọn ajagun ìlú àwọn bákan náà ni wọn yóò tún kọ́ àwọn ọmọ Nàìjíríà bí wọ́n ṣe máa lo ọkọ̀ òfurufú ọ̀hún àti bí wọ́n ṣe bí àti ìgbà tí wọ́n yóò máa lò ó. Ní bí nǹkan kan bá ṣẹlẹ̀ sí àwọn làwọn rí pé àwọn tó tún ṣe. Ó ní wípé bí àwọn ọmọ Nàìjíríà bá ń lo ọkọ̀ ọ̀hún dáadáa, wọn yóò borí àwọn agbésùmọ̀mí àtàwọn agbébọn ní ìlú wọn. Kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn ó pọ̀ púpọ̀ nínú ìwé ìròyìn The Punch fún tàárọ̀ tòní.
Vanguard nìròyìn eléyìí wà. Ó wí pé ẹ má mà parọ́ mọ́ mi o, kí ló kẹ̀dẹ̀ dé gan? Èmi lọ́tún, èmi lósì, òun lẹ̀ ń pariwo tantan. Ta ni ń wí bẹ́ẹ̀? Ìròyìn ṣàlàyé ẹni tó ti fìgbà kan rí jẹ́ ọ̀gá ológun fún àwọn ọmọ ológun orí ilẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó jẹ́ ọ̀gágun fẹ̀yìntì Tukur Buratai, òun ló ti sọ̀rọ̀. Ó ní irọ́ mọ̀ ní wọ́n náà wá túlé mi, wọ́n sì bá ẹgbẹ̀lẹ́mọ̀ kún bílíọ̀nù náírà ń bẹ̀. Ẹ gbọ́ mi dáadáa, èmi mọ̀ kọ́ o. Ó ṣàlàyé làbárè, ó ní ó rèé o, tá a bá ń sọ wọ́n wí pa Túndé. Ó ní ilé tí wọ́n sọ pé wọ́n lọ ṣàyẹ̀wò ẹ̀ yẹn, òun ò ní lé sí Wuse, ó ní òun sì ní sílùú Àbújá níbi tí wọ́n ti ń sọ pé wọ́n ti lọ ṣàkọlù yẹn gangan. Ó ní kẹ́ tí wọ́n gbọ́, ó ní gbogbo eléyìí tí wọ́n ní àjọ ICPC tí wọ́n lọ sọ pé àwọn ayàbọ̀lé kan o, wọ́n tú wọ́n gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, ó jẹ́ ilé Buratai. Ó ní ẹ gbàgbé yẹn, kò sí tó jọ ìròyìn eléyìí tẹ́ ẹ rí yẹn, èmi ò mọ bí ẹ ti rí tẹ́ẹ̀sì gbé kiri, èmi ò mọ bí ẹ ti rí o. Ló bẹ̀rẹ̀ sí fọ́n tá tí sì ń kégbe Bẹ́ẹ̀ bá sì gbàgbé, àjọ ICPC ló ti kọ́kọ́ kéde ẹ̀ síta gbangba wálíà wípé bílíọ̀nù 1 ó pọn ẹ̀sùn 95 náírà, tá a mọ̀ sí ₦1.85 billion, ni wọ́n ní wọ́n bá nulẹ̀ ẹ̀ tó ń ti ọkọ̀ àtàwọn nǹkan kankan, eléyìí tó jẹ́ owó tí wọ́n ní kán fi ra àwọn ohun ìjagun fi gbógun tàwọn agbésùmọ̀mí, àmọ́ tí wọ́n sọ pé kó gba ọ̀dọ̀ ti ẹnìkan lọ. Eléyìí gan òun ló ti bẹ̀rẹ̀ sí kọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lóminú, tọ́pọ̀lọpọ̀ sì ti ń fọ ọrùn sóde látìgbà tí ròyìn yẹn ti jẹ jáde síta wípé ó nu o, ẹni tó jẹ́ aṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà ní Benin Republic ńlẹ̀ lẹ́mẹ̀ọ́n, òun ló tún di pé wọ́n tún bá rú eléyìí, táwọn èèyàn sì ké sàrẹ Buhari wípé bàbá Buhari o, ó yá, tètè rí i dájú pé o gbégbèsè lórí arákùnrin láruwo tí wọ́n ń pa. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ níbi tó ti sọ̀rọ̀ tó ní gbogbo owó tó yẹ kó ná ṣẹ́ka ètò ààbò, owó tó wọlé, gbogbo ẹ̀ ló ń ṣe o. Ìròyìn yẹn pọ̀ tó fẹjú kẹ̀kẹ́, Vanguard ló gbé, wọ́n kọ́ ni mo kà ó lójúmọ́ ni.
Fún tàárọ̀ tòní, ìròyìn tó wà lọ́wọ́ tèmi náà báyìí, òun ní ìròyìn tí àwọn agbébọn èyí tí wọ́n ti pa àwọn ọlọ́pàá èyí tó ń dáàbò bo ẹ̀mí àwọn èèyàn méjì, tí wọ́n sì ti pa àyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n ní pé àwọn agbébọn kan ní ìlú Benue ni wọ́n ti ṣe ikú pa àwọn ọlọ́pàá méjì kan èyí tí wọ́n wà ní ẹnu iṣẹ́ wọn. Wọ́n nípa àwọn ọlọ́pàá yìí ni wọ́n pa ní agbègbè kan tí a mọ̀ sí Yelwata ní ìjọba ìbílẹ̀ Guma ní ìpínlẹ̀ Benue nígbà tí wọ́n wà ní ẹnu iṣẹ́ wọn. A gbọ́ wípé lẹ́yìn ìgbà tí àwọn agbébọn ọ̀hún pa wọ́n tán, ṣe ni wọ́n kó wọn ní ìbọn lọ. Lẹ́yìn èyí ni àwọn agbébọn ọ̀hún ni wọ́n tún tẹ̀kọ̀ létí lọ bá àwọn kan tí wọ́n ń gbafẹ́ ní agbègbè kan èyí tí wọ́n ti ń mu ohun ẹlẹ́rìndòdò, tí wọ́n sì yọ ìbọn tì wọ́n, tí wọ́n sì pa wọ́n. A gbọ́ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n gbé ọ̀kadà bàjáàdì lọ síbẹ̀. Wọ́n ní pé obìnrin kan wà láàrin wọn pẹ̀lú ọkùnrin méjì. Bẹ́ẹ̀ wọ́n sì pa èèyàn mẹ́ta nígbà tí wọ́n ń jẹ ìgbádùn lọ. A gbọ́ wípé ẹni tí ó jẹ́ olùkọ́ kan ìyẹn ní ifáfitì kan ń bẹ láàrin àwọn mẹ́ta tí wọ́n pa. Àfi kí Ọlọ́run bá a dẹ́kun ìwà ìpani èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n nípa àwọn mẹ́ta tí wọ́n pa yìí ni wọ́n pa sí agbègbè Ukum Local Government, ìyẹn ní Àyùwá ní ìpínlẹ̀ Benue. Bákan náà, ìṣẹ̀lẹ̀ burúkú ni, kọ́lọ́n bá a fòpin sí.
Àmì eléyìí tún yọjú, Punch ló punch ẹ̀ síta ló ní pọ̀pọ̀pọ̀. Ó wí pé àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Southern Kaduna People's Union, wọ́n ké o síta. Wọ́n wí pé Nasir El-Rufai, gómìnà ìpínlẹ̀ Kaduna, dákun gbà wọ́n, nítorí pé ìgbà wo gan ló fẹ́ wò sùn dà tí wọ́n fi pàlúrun mọ́ ọ lórí tán? Ó láriwo táwọn ẹgbẹ́ yìí ń pa fún gómìnà ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai wípé ó ti wá tó bẹ́ẹ̀, ó ti wá ga gògò tó bẹ́ẹ̀ báyìí o, pẹ̀lú bó ṣe jẹ́ wípé ìfinilápè ìgbàdégbà látọwọ́ àwọn Fúlàní darandaran tí wọ́n tún ń ṣekú pa àwọn ní Kaduna. Wọ́n ní eléyìí kọjá bẹ́ẹ̀. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ níbi tọ́rọ̀ dé dúró báyìí, wọ́n ní sẹ́ ìgbàgbé ọjọ́ 5 nínú oṣù kẹfà ọdún tá a wà nínú èyí, wọ́n ní bí El-Rufai ò bá gbàgbé, nígbà tí wọ́n wá ṣe àkọlù sí Maikori àti àwọn abúlé mẹ́ta míì, wọ́n ní níjọba ìbílẹ̀ Kajuru nípínlẹ̀ náà tó wà ní apá gúúsù Kaduna, òun làkọlù yẹn ti ṣẹlẹ̀ lọ́jọ́ 5 o, tí èèyàn 32, 32, tí wọ́n ti ṣekú pa wọ́n, wọ́n sì jí èèyàn 27, 27, wọ́n jí wọn gbé lọ. Wọ́n ní ọjọ́ yẹn kan náà, bẹ́ẹ̀ bá gbàgbé, òun làkọlù tọ̀wọ́ ṣẹlẹ̀, eléyìí tí wọ́n ti lọ yabò wọ́n nílé ìjọsìn kan lọ́wọ́, tí wọ́n sì ṣekú pa àwọn èèyàn tó ju bí 40 lọ. Wọ́n ní ṣùgbọ́n o, ní ti ìpínlẹ̀ Kaduna táwọn tiẹ̀ kọ́ sí ń pariwo tantan lé lórí, wọ́n ló ti yẹ kẹ́ ẹ ti gbégbèsè. Wọ́n ní ẹ̀mọ́jú kẹ́ ẹ máa dá hundred hundred million naira kẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ gba fọ́ọ̀mù, ẹ̀mọ́jú ìfẹ́ tinú tara yín nìkan lọ. Kódà wọ́n tún ṣàlàyé ọ̀rọ̀ síwájú. Wọ́n ní arántí àwọn èèyàn tí wọ́n jí gbé ọ̀hún, wọ́n ní àwọn kan tí wọ́n jí gbé, wọ́n ní ₦100 million làwọn san kó tó di pé wọ́n tú àwọn èèyàn wọ̀nyẹn sílẹ̀. Wọ́n ní kí ló dé? Ọ̀pọ̀ àwọn tó jẹ́ pé orí ti kó yọ tí wọ́n ti jí gbé, wọ́n sọ ohun tójú àwọn rí, wọ́n ròyìn wípé a wọ́n ní ọ̀rọ̀ ó ẹ nígbà táwọn wà nígbèkùn àwọn ajínigbé. Ibẹ̀ náà ti ń kégbe tantan, tí wọ́n sì ń sọ fún gómìnà wípé gbà wá sílẹ̀ o, Gbà wá sílẹ̀ o, El-Rufai ó ti sú àwọn tó. Ìròyìn yẹn gbé Punch sí ni ó gbé, ó pọ̀ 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 lápá abẹ láàárọ̀ òní mi ní kájú rẹ̀ lọ lójúmọ́ ni.
Àfi k'Elédùmarè máa gbà wá lọ́wọ́ àwọn ajínigbé yẹn.
Àmín.
Kò ní Kò ní jù báyìí lọ fún ti ìròyìn fún tàárọ̀ tòní.
Àmín.
Àfi ká máa ṣẹ́nu wọnú abala ìkejì èyí tí ẹ ká máa wọ̀ láti máa yànnàná àwọn ohun tí a sọ̀rọ̀ lé lórí láàárọ̀ tòní, ká pàbí ká sì yọ àbìdún láàárọ̀ tòní.
Ṣé wàá rí lábala kejì yìí, gbáǹkọ́gbì àwọn ọ̀rọ̀ kan a nílò láti mọ̀ lórí ọ̀rọ̀ Ekweremadu. Kí lóòótọ́ ọbẹ̀ gangan náà tó yẹ ká mọ̀? Tá a bá bọ́ sábala kejì, á mọ̀ nípa ti Buratai. A gbọ́dọ̀ mọ́ ṣaláì mẹ́nubà. Ó kú ti sọ báyìí, ó nílé ńkọ́. Àjọ ICPC ní òun ni. Ẹ gbọ́, ta ni ká gbàgbọ́ nínú àwọn méjèèjì? Ọ̀dà ibi tọ́rọ̀ wá dé dúró báyìí, ẹ má gbàgbé lójú òpó YouTube yẹn, kọ́kọ́ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fẹ́lòmíì.
Lórí Facebook bákan náà, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like, ẹ share, ẹ fèròǹgbà yín sọ́wọ́ sàlẹ̀.
Lórí ti Instagram, Gbàgede Ìmọ̀_22.
Ẹ má wí pé nọ́mbà kan lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lórí jẹ̀lẹ́ńkẹ́ lọ́wọ́ ìsàlẹ̀, ẹ tẹ̀ ẹ pè é, inú yàrá ìpolówó ọjà àgùnlẹ̀ máa já sí.
Tọ́ káròkè lọ́hùn o, bá a bá dé, àtẹ̀wájú ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà nù jèrè.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. A káàbọ̀ sábàlá kejì níbi tá a ti máa ń pẹ̀kẹ́lù lórí Ojúmọ́ Aláyọ̀, níbi táwọn ìròyìn kan tá a kà fún yín tẹ́ ti máa láǹfààní láti tún gbọ́ bẹ́ńbẹ́yẹ́kẹ́ ọ̀rọ̀ lórí ẹ̀. Tọ́ ibi tọ́rọ̀ wá dé dúró báyìí, ọ̀rọ̀ nípa Ike Ekweremadu, ara tá a máa ń wí rèé o. Nígbà táwọn ọmọ ìlú tí wọ́n bá ń kégbe fún wọn pé ẹ gbọ́ o, ẹ gbọ́ o, àní ẹ ṣe ètò ìlera, ẹ ṣe ilé ìwòsàn tí ó dáa, tí ó dáa, tí ó ṣe é lò, tẹ́yìn fúnra lára yín náà tẹ́ lè gbà tọ́jú ń bẹ̀, ẹ ṣe é, ẹ ṣe é. Wọ́n á ní ẹnu wa rùn. Ẹ ṣe gbá kan, wọ́n á lẹ́nu wa rùn. Ó nu o. Ń tá a gbọ́ nínú ìròyìn ó ní wípé Ike Ekweremadu àtìyàwó ẹ̀ Beatrice, wọ́n fọgbọ́n mọ́mọ́ kan wọlé sí ilẹ̀ UK. Nígbà tí wọ́n mú wọ UK, wọ́n lẹ́kọ̀ọ́ náà ti rí ọlọ́run yẹn kàn ń rìnrìn tiẹ̀ lẹ́kọ̀ọ́ náà pé àmọ́ wọ̀rí, àáràn lọ́wọ́ o, àáràn lọ́wọ́, àmọ́ ọ̀rọ̀ ìlú òyìnbó. Ọmọ obìnrin kan ó ní ìpèníjà kíndìnrín tó sì ní ìpèníjà yìí ni wọ́n ń wá replacement fún, wípé káwọn lè ṣe ìfirọ́pò kẹ́mi ọmọ ọ̀hún kọ́mọ́ bá a bọ́. Ọ̀rọ̀ rí o lórí ẹ̀ náà ò gòkè ẹ̀jẹ̀ amọ̀mọ̀ ẹ̀ wọlé. Gẹ́gẹ́ bí n táwọn sọ àtàgbẹjọ́rò tiwọn nígbà tàbí ilé ẹjọ́ lọ́hùn, ó ní wípé àwọn ti ṣàlàyé fọ́mọ pé n tó fẹ́ wá ṣe fún ààrẹ o. Wọ́n ní ṣùgbọ́n gbà tàdán wọn lọ́mọ yí òun padà, ṣùgbọ́n ọmọ ńgbà tó máa sọ, ó ní wọn ò sọ yẹn fóun.
Ó nígbà tán kàn dídí di pé wọ́n di pé wọ́n fẹ́ yọ kinní òun ní àìrọ́ o, kò possible. Ọmọ ọlọ́mọ bá ń béèrè fún asylum pé ó yá, ẹ dákun, ẹ gbà mí o. Ìyẹn nílẹ̀ UK mbẹ́. Wọ́n lọ́pọ̀lọpọ̀ bí ọjọ́ bíi mélòó kan ló fi sùn ta nínú òtútù ń ta tí ò wálé nítorí pé ó ti wà nínú ìbẹ̀rù bójó. Ẹ wá gbọ́, ọmọ yìí, nígbà táwọn ọlọ́pàá ó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ó lọ́mọ 15 years old lòun, ọmọ ọdún 15. Pásítọ̀tù tó gbé wọlé, ìgbà tí wọ́n wò ó, wọ́n ní ọmọ 21 ni. Ọ̀rọ̀ wá rèé o. Ṣùgbọ́n nínú ìròyìn kan táwa tún wá rí, òun ló ń sọ̀rọ̀ nípa àwọn tó jẹ́ ẹgbẹ́ àwọn amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá sọ̀rọ̀ kan, àwọn amòfin kan wọ́n sọ̀rọ̀, wọ́n ní ẹ wò ó, lórí ọ̀rọ̀ Ike Ekweremadu, wọ́n ní ká mọ́kàndínlé ṣe báṣubàṣu o, wípé nítorí lórí ẹ̀sùn tí wọ́n mú fún yẹn, kọ́kọ́ fojú àánú wò ó, nítorí kó má jẹ́ pé àwọn èèyàn kan ló lu ọmọ yẹn fún wọn láti kó pàkúté sí wọn lẹ́sẹ̀. Ibi mo á ń bọ̀rọ̀ bọ̀ gangan lélẹ́yìí, ipò tán bá bára wọn báyìí, àwọn nìkan ràn fúnra wọn. Kí nìdí? Tó bá ti jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wà ní, tí wọ́n sì ṣe ètò tó yẹ kó ṣe lórílẹ̀-èdè Nàìjíríà, nígbà tó ó jẹ́ ó wà nílé aṣòfin fún 19 years, láti 2003 ló ti wà nípò, kò wá mọ́ síbẹ̀ nìkan, ó tún wá jẹ́ deputy senate president lórílẹ̀-èdè Nàìjíríà. Ó lè ṣe àbádòfin pé ó yá, ká ṣàgbéyẹ̀wò tó ní ṣe pẹ̀lú kínní, kí lè ìwòsàn wa kó tiẹ̀ ṣe é gbé. Irọ́, ẹ wá ṣe bẹ́ẹ̀, ẹ wá sọ pé àfi kẹ́ ẹ lọ sọ́hùn. Àìmọye àìsàn tó jẹ́ pé o lè kò lè gbàyàn ní lẹ́yìn wákàtí 3 tó bá múyàn ilẹ̀ ni ẹni yóò di ẹni àgbégbìn. Mọ ẹ bá lè fẹ́ lọ òkè òkun, ọ̀nà náà ọ̀pọ̀ wọn ò kú sí i. Wọn ro gbogbo yẹn. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà táwọn ò ní fọ̀n lẹ́ẹ̀kan náà wá kégbe fúnjọba pé ẹ ṣe báyìí fún wa. Irọ́ ni wọn ní ríro. Ẹ wá wo kò tán bára wọn lónìí. Ó yẹ kí àwọn èèyàn wọ̀nyí kí wọ́n tún ní kọ́gbọ́n látàrí eléyìí. Àbí kí ló
Nǹkan tí mo fẹ́ bèrè ni pé ṣé ọmọ tí wọ́n pè ní ọmọ ọdún márùnlé àbí ọmọ ọdún 15 yẹn, ṣé kò náwọn òbí ni? Torí wọ́n sọ pé wọ́n kò mọ ọmọ òun ní ibì kan, ibi tó ti ń kiri ní ìpínlẹ̀ Èkó. Wọ́n sọ pé àwọn máa lọ fún ní ayé kan tó dáa, pé ó máa gbádùn ayé nígbà tó bá dé ìlú òkèèrè lọ́hùn. Àmọ́ ó yà wá lẹ́nu wípé ìgbà tó débẹ̀, wọ́n ní àwọn dókítà ló tiẹ̀ kọ́kọ́ mọ̀ pé ọmọ òun kò ń ṣe ọmọ tó ti bàlágà jù bẹ́ẹ̀ lọ, wípé làwọn yẹn sọ pé àwọn ò ṣiṣẹ́ mọ́, wípé làwọn yẹn bínú, ó di pé ọmọ bẹ́ẹ̀ sì máa sun ìta káàkiri, tó di pé àwọn ọlọ́pàá tó ra ọ̀tọ̀. Ṣé ọmọ yẹn ò lóbi ni? Ìkíní. Ìkejì, ṣé kò wọ́n, ṣé ọmọ yẹn fúnra ẹ̀ ò mọ ohun tí wọ́n fẹ́ wá fi ṣe ni? Àbí báwo ni èèyàn ṣe máa ronú pé àfi kóun yọ kíndìnrín ọmọ kan sí ọmọ tirẹ̀?
Ibi ọ̀rọ̀ tó wá tún dé dúró leléyìí nípa tọ̀rọ̀ à ń yọ kíndìnrín ò ṣe kíndìnrín. Àwọn èèyàn máa ń yọ kíndìnrín fúnra wọn. Èèyàn lè yọ kíndìnrín fún yàn bọ́ bá tinú ẹ̀ wá, tó sì wò pé mo sì fẹ́ kẹ́nìyàn náà kó má wà láàyè nṣó, kó má bàa gbẹ́mìí mì, kó má bàa kú. Ṣùgbọ́n ohun tí ò bá tinú ẹni wá, òyìnbó àwọn elétò wọ́n sì tẹ̀ lófin, kì í ṣe irú ebi tó tún wà ń bẹ̀ lélẹ́yìí. On the list ni máa fi orúkọ ọmọ tí Ekweremadu yẹn sí nínú àwọn tó nílò kíndìnrín lórílẹ̀‐èdè yẹn. Bó ẹ bá dẹ̀ ṣe tò sí, bí kíndìnrín bá ṣe ń dé ni wọ́n máa tó. Bó bá jẹ́ orílẹ̀‐èdè Nàìjíríà, ká má ṣe dáadáa, number one àbá gbé wọn sí, nítorí wọ́n jẹ́ ọmọ èèkàn kùgbù kan. Ara tá a máa ń sọnù, ètò ààbò ẹ̀ ṣe, ètò ìlera kò sí. Àìmọyemọye àwọn tó jẹ́ adarí adarí lórílẹ̀‐èdè adúláwọ̀ náà tó jẹ́ pé ọ̀nà náà ń kú sí, tá máa sọ pé ń gbé wọn ròkè òkun. Kí ló dé tẹ̀ tí ìlú yín ṣe? Ẹ̀dẹ̀ rí owó ẹgbẹ̀lẹ̀mùkún owó. Ó ń pẹ́ lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ fún Ekweremadu.
Ó ń pẹ́, ṣùgbọ́n kí nìkan wá wà tó kọ èmi lóminú. Àwọn tó pera wọn ní àgbà ọ̀jẹ̀ amòfin, ẹgbẹ́ àwọn amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà kan, àwọn kan nú wọn tán déédéé sọ̀rọ̀, tán sọ̀rọ̀.
bíi mẹ́ta kan Ṣùgbọ́n ìkànnì pé ó ṣeé ṣe kó jẹ́ pé àkóbá òun ló fẹ́ fi ṣe. Àmọ́ mo ka àárín yẹn, mo tún kà, mo tún tún kà pé fún ara Ekweremadu ni ó ṣe pépà ìwé ìrìnnà fún ọmọ ọ̀hún.
Èèyàn lè ṣe fún èèyàn nítorí pé èèyàn fẹ́ gbà.
Láti nítorí nǹkan tó fẹ́ gbà. Ṣé báwo ló ṣe wá jẹ́ àkóbá nígbà tó pé ó farahàn lóòótọ́ pé ọmọ rẹ̀ ó ní àrùn kíndìnrín, ó dẹ̀ mú ọmọ lọ sí hospital, kódà àwọn dókítà gan fi ìdí ẹ̀ múlẹ̀? Báwo ló ṣe wá jẹ́ àkóbá?
Tèmi tí ń tòótọ́, ibi tọ́rọ̀ kan dé dúró bí adé dúró yìí, ó ní wípé orílẹ̀-èdè Nàìjíríà, àwọn òṣèjọba wa, bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ̀ ṣẹ̀tọ́, bẹ́ẹ̀ ṣe máa kàn nínú yọ̀rí, nítorí pé àìṣẹ̀tọ́ yín yóò máa pa yín lára. Tó máa ní ẹ̀ṣẹ̀ kan, kì í ṣe ẹ̀yin nìkan ni yóò dáa fún àwọn aráàlú àtẹ̀yìn fúnra yín ni. Ọ̀pọ̀ nǹkan tẹ̀lé ọ̀pẹ́ fẹ́ ṣe, kì í ṣe pé fẹ́ ṣe fún àǹfààní àwọn aráàlú nìkan, nítorí tẹ̀yìn náà ni. Táwọn ará bí ò bá ṣèlú wọn dáadáa, ẹ ní lè lọ síbẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́, irú orílẹ̀-èdè yẹn, ojú orílẹ̀-èdè tẹ́ pé wọ́n fẹ́ràn ètò ó nìyẹn o. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Ẹ jẹ́ ká lọ sínú tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ aráabí Tukur Buratai, Tukur Yusuf Buratai, Ty Buratai. Bẹ́ẹ̀ bá gbàgbé, ó ti fìgbà kan rí jẹ́ ọ̀gá ọmọ ológun ilẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ajagun fẹ̀yìntì ni. Kò wá mọ́ síbẹ̀ nìkan, Tukur Buratai, Tukur Buratai òun ló tún ṣojú ilẹ̀ Nàìjíríà ní Benin Republic. A gbọ́ ìsapá yín ọkú nígbà tí Sunday Igboho ń gbà náà. Ibẹ̀ nìkan kọ̀ mọ́ lọ, ìbọn fi ń joyè ń Ṣakí. Mo ráwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó tún sì ń gbèjẹ́ níbi ọ̀rọ̀ dídúró pé àìrọ́ kì í ṣe Tukur Buratai. Ẹ̀yin ṣé àjọ ICPC tọ́nà túlé rẹ̀, tọ́nà bá àwọn owó kan àtàwọn nǹkan kan tó jówó òlù tó dà wá sí àpò ara tiẹ̀, ẹ sọ fún mi, ṣé wọn ò tí ì mọ̀ tán? Ṣé ibo, ṣé wọn mọ ilé Tukur Buratai mọ́? Torí gbà tó máa sọ nínú ìròyìn tèmi kà, ó ń sọ fún wa wípé irọ́ o, ilé tán sọ fún wa tú ní Wuse ní ìlú Àbújá kì í ṣe ilé tó wó. Ìwé lẹ ti ń gbọ́ ìròyìn yẹn, ìwé lẹ ti ń ṣe kinní kan ló bẹ̀rẹ̀ sí í ṣẹ́. Ṣe mọ̀ pé tọ́bẹ̀ bá ti sọnù, wọ́n ní kò sẹ́ni tó fi ọ̀bẹ tó nù, kò sẹ́ni tó fi jẹ́sù wọ́n máa wí.
Bẹ́ẹ̀ kẹ́ ó dà, ó ní ilé ọ̀hún kò kì í ṣe ilé tòun, ìyẹn ilé tó wà ní Wuse tá a wà nílé. Ó yẹ kó sọ ẹni tó nílé fún wa. Tí kò bá kí n ṣe òun ní onílé, ó yẹ kó lè bá ẹni báyìí ló nílé o, bí ilé ẹ̀gbọ́n òun kan ni o, bí ilé èèyàn kan tí ó fara ó fi orúkọ jẹ́ orúkọ tòun ni o, àmọ́ ẹni tó nílé, nítorí pé ó ti mọ̀ wípé ìwà ìbàjẹ́ kan ti ṣí mọ́ òun lórí. Wọ́n dẹ̀ ti rí ìdí adìyẹ òun tó ti tú síta, ayé ti rí ìdí òun. Wọ́n ti mọ̀ pé lóòótọ́ àwọn owó kan tí wọ́n ti ṣe sọ́tọ̀ pé kóun fi ra àwọn nǹkan ìjà fún àwọn ọmọ ogun tí wọn ò rí lásìkò yẹn, táwọn yẹn sì ń pariwo. Tó bá rántí nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun ló máa ń pariwo síta wípé àwọn ò ní nǹkan ọjà, kò sí nǹkan ọjà táwọn fẹ́ẹ́ fi jà ńgbà yẹn. Ṣùgbọ́n tó bá ti pariwo síta báyìí, ṣe ló ń gbé wọn. Àti ẹ̀gbọ́n pé gbà kan àwọn kan tiẹ̀ pariwo síta, àwọn yẹn wọ́n tiẹ̀ kó wọn ni, wọ́n kó àwọn yẹn báyìí ni tẹ́kọ̀ wọ́n tiẹ̀ kó àwọn yẹn lọ, àwọn yẹn tiẹ̀ lọ jẹ́jọ́ níwájú àwọn military, wọ́n ní military panel kan. Ó gbọ́ àwọn nǹkan yìí ní abẹ́ nígbà tí ó wà ní orí ipò gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún àwọn ológun. Ó wá fi hàn sìn ìsìn lọ́ọ́ ti kó sùn yàrá kan tó wá rówó tí wọ́n ní pòun kọ́ lòun ní owó ọ̀hún, tá wá ní ìyá tá ló nílé òun ní ìbéèrè tí ẹ̀ka máa bèèrè wa.
Ibi ọ̀rọ̀ wa dé dúró yìí, àmọ̀ràn tèmi rèé o. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, àjọ ICPC, ẹ̀yin tẹ́ sọ pé ẹ wà nígbọnnu gbígbógun ti ìwà àjẹbánu, ẹ mọ́ fọ̀rọ̀ ìsàwẹ́wà, ẹ sì má fi ṣe tiwantiwa o. Ẹ gbé ìgbésẹ̀ tó bá yẹ lórí ẹ̀ délẹ̀délẹ̀. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Wọ́n ń fẹ́ èsì àgbéta tí ó kúnná, tí ó ṣàfihàn wípé lóòótọ́ àti lódodo lẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́.
Kódà wọ́n fẹ́ mú òótọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ bá ṣe é, ẹ gbọ́ mi dáadáa, ẹ tó bọ̀ ń tẹ́tán po tèmi tí ń tòótọ́. Àmọ̀ràn mi nù fún tásìkò yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ máa comment, ẹ kọ comment yín sí ọwọ́ ìsàlẹ̀ yẹn. Ẹ jẹ́ ká mọ̀ ohun tí ẹ̀yin náà ní lọ́kàn. Bẹ́ẹ̀ ṣe ń comment, à ń rí, inú wa sì ń dùn. Ẹ máa comment, ẹ máa comment, ẹ tún máa share. Bẹ́ẹ̀ ṣe ń like ẹ, ẹ máa share ẹ, inú wa dùn ó, yóò máa ju yín ṣe lóòrèkóòrè. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan ń pè mí o. Lónìí lónìí, ẹ ti gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Àjò ò lè dùn kó ilé má relé. Sọ́ni Sodiq Abiodun náà lórúkọ tèmi. Ó dìgbà fún tàárọ̀ tòní.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.